Aláròye máa wí o.
Èyí lohun táwọn adigunjalè ṣe fún alága kanṣu ìpínlẹ̀ Ogun tẹ́lẹ̀. Àsìkò tí Alhaji Emiola Gazal, ọ̀kan nínú àwọn alága kanṣu ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde nígbà kan rí nípìnlẹ̀ Ogun, kó lè gbàgbé bọ̀rọ̀ ní òru mọ́jú Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún yìí. Lásìkò náà ni àwọn adigunjalè ṣígun lọ́ọ́ ká wọn mọ́lẹ̀ tìbọn-tìbọn. Ní nǹkan bíi aago 2 òru làwọn ògbójú adigunjalè ọ̀hún fọ́ fẹ́ǹsì lọ́ọ́ ká a mọ́lẹ̀. Orí ló sì kó o yọ tí wọn kò pa á, ṣùgbọ́n wọ́n fi àbúrò ikú hàn án nítorí gbogbo dúkìá rẹ̀ ni wọ́n fẹ́ẹ́ kó lọ tán. Gẹ́gẹ́ bí òun fúnra rẹ̀ ṣe ṣàlàyé nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ó ní mẹ́ta làwọn adigunjalè yẹn. Ní nǹkan bíi aago 2 òru ni wọ́n fọ́ fẹ́ǹsì wá ká mi mọ́lẹ̀. Lẹ́yìn tí wọ́n gba gbogbo owó tó wà lọ́wọ́ mi tán, wọ́n ní kí n ṣí àkáǹtì mi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Lẹ́yìn náà ni wọ́n pa mí láṣẹ láti fi owó tó bá wà níbẹ̀ ránṣẹ́ sínú àkáǹtì kan. Wọ́n pe nọ́ńbà yẹn, èmi náà sì fi gbogbo owó inú àkáǹtì mi ránṣẹ́ sínú àkáǹtì tí wọ́n pè fún mi ní tipátipá. Wọ́n gbé mọ́tò mi aláwọ̀ eérú lọ, bẹ́ẹ̀ ni wọ́n kó gbogbo nǹkan tí ìyàwó mi fi ń ṣe ọ̀ṣọ́ sára lọ pátápátá. Àwọn adigunjalè yẹn ti já mi sí òkólóbó báyìí. 5,000 náírà, ₦5,000 péré ni wọ́n fún mi láǹfààní láti ṣẹ́kù sínú àkáǹtì mi. Mo ti lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ yẹn tó wọn létí lágọ̀ọ́ ọlọ́pàá tó wà ní Ìgbẹ́bà nìjẹ́bú-Òde. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, CSP Ọmọlọ́lá Odùtọ́lá, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní lóòótọ́ ni wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ ìdígunjalè ọ̀hún tó àwọn létí. Ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, CP Lánrẹ́ Ògúnlọ́wọ́, sì ti pàṣẹ pé kí wọ́n wá àwọn adigunjalè ọ̀hún kàn láìpẹ́ rárá.